Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, akú sinmi èní, ẹ akú ìsinmi èní, àdẹ̀kú òpin oṣù yìí. Adúpẹ́ fọ́lọ́run tó jẹ́ ká bẹ̀rẹ̀ oṣù yìí láyọ̀, tó tún mú wa parí ẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Oṣù tuntun tá a wá ń lọ wọ̀, oṣù ayọ̀ ló máa jẹ́ fún wa. Ṣe rí fídíò tí mo gbé wá yìí, mi ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Fídíò tó lágbára gan ni. Kẹ́ wo nǹkan tí wọ́n fi religion nǹkan tó fi dálẹ̀, especially the Muslims. Someone just sent me this video. When I watched the video, I said no, máa fi create awareness. Tí a bá gba ilẹ̀ wa, nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí kò lè máa ṣẹlẹ̀. Ṣẹ́rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú tá ń pè nílùú Ajẹ́ríyà yẹn, tó bá jẹ́ Yorùbá Nation láwà, àwọn nǹkan yẹn ò lè ṣẹlẹ̀. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, mo ní 100% sure pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò lè ṣẹlẹ̀ tá a bá gba ilẹ̀ Yorùbá, nítorí wọ́n ti fi ẹ̀sìn, both Christian and Muslim, wọ́n ti fi religion méjèèjì, wọ́n ti fi bà nǹkan jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ohun tí ò jẹ́ ká ní òfin ní ìlú Nàìjíríà, èmi category mo sọ lẹ́nìí category pé religion ni ò jẹ́ ká ní service, ká ní ẹ̀sìn, ká ní law ní Nàìjíríà. Religion ló bà law Nàìjíríà jẹ́. Aláwákúbá, orúkọ Jésù, nǹkan tó bà òfin jẹ́ ní ìlú Nàìjíríà nìyẹn, nítorí pé kí ni wọ́n ti fi orúkọ méjèèjì yẹn, ẹ̀sìn méjèèjì, wọ́n ti fi tọ̀ wá jìnnà. Nígbà tí àwọn mùsùlùmí bá wò sùsùn fídíò yìí, fídíò tó jẹ́ wípé èèyàn tó bá ní àròjinlẹ̀ ẹ́, tó bá ní mi mọ bí mo tún ṣe lè put ẹ̀, omijé àgbò pé ṣé ayé àwọn èèyàn làwọn mùsùlùmí dà báyìí, all in the name of religion, all in the name of what? Religion. Wọ́n dẹ̀ bá ayé àwọn èèyàn jẹ́. Wọ́n wá lọ kọ́ ibì kan, wọ́n pè bẹ̀ ní ilé ìwòsàn, wípé ọmọ tó bá mú débẹ̀, ayé ẹ̀ máa da. Ah, kábíyèsí Elédùmarè, wípé ayé ẹ̀ máa da, wípé dẹ̀ máa gba ẹ̀sìn Islam, á gba Allah ní Olúwa tó olùgbàlà ẹ̀. Ọwọ́ àti àwọn èèyàn mọ́lé, wọ́n kọ́ àjàlẹ̀ fún wọn, very big house. Máa play video yẹn, máa gbọ́. Àwọn ọlọ́pàá ló lọ síbẹ̀. Very big house, wọ́n ní àjàlẹ̀, wọ́n ní cell lóríṣiríṣi. Wọ́n wá kó àwọn ọmọ síbẹ̀. Àwọn ọmọ mi ò jẹun, àwọn ọmọ mi lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀, àtàwọn boys, àtàwọn bàbá bàbá mi tí àwọn ẹbí wọn fẹ́ kọ́ ṣàgbà ẹ̀sìn, àtàwọn tó yẹ pé ìwà wọn kò dáa, ogun Nàìjíríà ti affect wọn, ti jẹ́ kí wọ́n sọ ògo ayé wọn nù, tó mú lọ síbẹ̀ pé tó bá ti débẹ̀, àyípadà rere máa wọnú ayé wọn, wọ́n á dẹ̀ gba ẹ̀sìn Islam, wọ́n á mọ Ọlọ́run lọ́kan, wọ́n á máa sin Ọlọ́run. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe dàbí panṣọ́kọ̀ ní ìlú Nàìjíríà. Ní ìlú Nàìjíríà, èèyàn kan dẹ̀ lè gbé ojú gbóyà, àwọn Association of Muslim kan dẹ̀ lè kọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí Nàìjíríà, my country. Nàìjíríà, my country. Wọ́n kọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn síbẹ̀, wọ́n dẹ̀ kó àwọn èèyàn jọ síbẹ̀, ayé àwọn èèyàn dẹ̀ bàjẹ́. Wá wo àwọn èèyàn. Ẹ má jẹ́ làágùn jìnnà, ẹ jẹ́ kí n kàn ṣó wa ní fídíò yẹn, kí èmi àti yín jọ wò ó. Tó bá jẹ́ pé ó dáa, tí ò bá, tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa wípé ẹ̀sìn òun ló affect law Nàìjíríà, tó bà law Nàìjíríà jẹ́, ẹ̀sìn ni ò jẹ́ ká ní òfin nílùú Nàìjíríà, because tí ó bá ṣe pé wọ́n ti fi ẹ̀sìn brainwash wa ni, àwọn èèyàn máa focus lórí law. Ẹ wo, tó bá fẹ́ búra fún gbogbo àwọn olóṣèlú iná, wọ́n á gbé Kúránì lé wọn lọ́wọ́, wọ́n á gbé Bíbélì lé wọn lọ́wọ́. Ọlọ́run tó jẹ́ pé onísùúrù ni, tó pọ̀ fún oore àti àánú, Ọlọ́run tó jẹ́ pé onísùúrù ni, kò ṣe Ọlọ́run ní 100 times, kò sí mọ̀ pé òun dẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó kọ́ lè má bẹ́ẹ̀ kà síbì kan ni, kò tí kà kún ẹ̀ṣẹ̀, because tó bá ṣe Ọlọ́run ní 500 times, ọjọ́ tó bá jókòó, tó bá ronú pìwàdà, tó bá bẹ̀bẹ̀, ó máa dáríjì ẹ̀. Kò kí ń sáré ṣe ìdájọ́ ẹlẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n Ògún lákàyè, Ọbàtálá, Ọbàtálá, ọba takuntakun lójúde, kíákíá ló máa ṣèdájọ́ ẹ. Ẹ wò pé Lady K kí Ọbàtálá, ó kí Ògún. Ògún lákàyè oṣù mọ́lẹ̀, kíákíá ló máa mẹ̀jẹ̀ sí títì. No waste time ni. Gbogbo convoy oil foil tó kó tẹ̀lé mo ní oil. Àwọn èèyàn tó ti sáré grab bẹ̀rẹ̀ pé Lady K sọ convoy, ó sọ di convoy. Wọ́n ti sáré grab bẹ̀rẹ̀ sí pé ọmọ yìí tún ti dé pẹ̀lú grammar ẹ̀. Ó máa kó sí mi lẹ́nu náà, ó máa kó sí mi lẹ́nu tí nǹkan bá ti ń dùn mí gan, ó máa kó sí mi lẹ́nu gan, má máa gbé wọnú ara wọn ni. Gbogbo èmi làwọn convoy tí wọ́n kó kiri ní Nàìjíríà yẹn, tó bá jẹ́ wípé Ògún ló fi búra fún wọn ni, wọn ò bí ìyá wọn rí kọ́kú convoy kọ̀ọ̀kan kiri, wọn á ti kú. Convoy yẹn á ti pò wọ́n mọ́ títì, á ti já ẹran wọn jálajàla sí títì, á ti pa wọn dànù. Ṣùgbọ́n nítorí Kùránì àti Bíbélì ni wọ́n ń gbélé wọn lọ́wọ́, Ọlọ́run kẹ̀dẹ̀ yóò ní sùúrù ni. Àní kò ṣe Ọlọ́run Elédùmarè kò ṣe bàbá yẹn ní 1000 times, bàbá yẹn ò tí ì gbà pẹ́lẹ́ṣẹ̀ ni ẹ̀, á kàn máa bẹ́ẹ̀ kọ́ lẹ̀ ni. Ọjọ́ tó bá wá ronú pìwàdà, tó bá tọrọ fún gbogbo ìdáríjì ẹ̀ṣẹ̀, gbogbo 1000 tó bẹ́ẹ̀ kọ́lẹ̀ yẹn ló máa parẹ́. Ẹjọ́ torí Ọlọ́run, ṣé ẹ̀kan náà lèèyàn máa dẹ́ṣẹ̀ 1000? Ẹ mọ iye nǹkan téèyàn máa ti bàjẹ́. Òun mo fi má sọ fẹ́ èèyàn pé tẹ bá fi ayé yín sílẹ̀ fún Sátánì, àwọn ọmọọṣẹ́ láti pa yín wá pa yín gbé, because ọjọ́ tí ọmọọṣẹ́ Sátánì bá ronú pìwàdà pé òun ò jẹ́ṣẹ́ fún Sátánì mọ́, ọjọ́ yẹn ló máa rí ìtìní, ló máa rí ìtúsílẹ̀, ló máa rí ìdáǹdè. Ẹ̀yin tó ti wá padànù, tó ti bá ayé yín jẹ́, ayé yín bàjẹ́ fọ̀fọ́ nìyẹn, ìyẹn ti lọ nìyẹn. Tẹ́ bá gbọ́ pò ti lọ, òun á wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, á wá ráàánú gbà. Ẹ́ àwọn tó ń ṣe ìkà jù láyé, wọ́n ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tọ́lọ́run dẹ̀ ń dáríjì wọn, táyé wọn dẹ̀ ń padà mú yes yes yes. Ibi tẹ́ máa ti mọ̀ nìyẹn pé kò ṣe dúró wò lọ́rọ̀ lé ayé yìí. Ibi tẹ́ máa ti mọ̀ pé religion ni wọ́n fi bà Nàìjíríà yẹn jẹ́. Náà ẹ bá mi gbójà ẹ̀ sókè, ẹ bá mi wo fídíò, tẹ́ bá wá ṣe wò, ẹ máa bá mi pín ètò yìí. Fídíò yẹn bad, ó bad, ó bad.
Yeah. We discover that young men, young women are being kept in captivity in a dungeon-like situation. As a matter of fact, man's inhumanity to man is being manifested in this environment, and we are not happy about the situation.
Most victims were taken to the center by their parents as a result of the manifestations of behaviors in them.
Ní ìlú Ìbàdàn.
Over 4 years without doing anything. Some people were brought here, they tell their parents that evil spirit has been possessing their children. Our parents pay 30,000 at times, they give us 2,000 out of 30,000. The clerics, they take the remaining 28,000. Our parents, what happened is that those people, they convince our parents that this place is pure Islamic school, whereby they inspire us to become greater leaders in future. Whereas it's the opposite. This place, they just bring us here, they tell our parents that we are being cured by the Quran, whereas it's a lie. If
I come here, I don't see my second one again. His brother, his brother, his brother. They are the other side.
I've been here since 2 years ago. 2 years ago, 2.5 years. I come from Ikorodu because I'm smoking. They lock us, German gate dey for that place. Go help us, help, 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 help us.
There's a German gate there.
German gate, they lock them, they don't fit come out.
I'm a student of Unilag. Yes. Only 300 level.
Studying what?
Mathematics. Yes. People die here due to sickness. When you tell them you're having malaria, they give you paracetamol every day. What brought me here? My brother brought me here. So he got advice from someone, from a neighbor, telling him that there's a place at Ibadan that they take care of people, they make people better, that they make people dress well, that after staying for long here, you become a very good person, you become alpha in life, you become this, you become a knowledgeable person. Whereas everything is like, even the knowledge they teach here is fake. If you compare what we learn here to the original Arabic, it's fake. It's not even the same thing. It doesn't tally.
Ṣé ń gbọ́ ṣẹ́ báyìí? Ọgbẹ́ni ṣe dàbí pa ṣọ́kọ̀.
Government is on top of its game on the issue.
I know it's a very pathetic issue. What we cannot preempt anything now, but we are going to take care of the situation. That's what I can. Adequate care will be taken to rescue these children as we are seeing them.
One of the
Ṣé ni wọn so àní ṣé ni wọn ó kọ Ọlọ́run lápè fún wọn, tara wọn ò fi balẹ̀. Ibẹ̀ láti wá máa lórúkọ Ọlọ́run fún wọn, láti wá máa lórúkọ Ọlọ́run fún wọn díẹ̀ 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 díẹ̀.
Àtàwọn tó ti fẹ́ kú náà tẹ kó sínú kinní tán dàbí ẹrun orí rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì Kò sáwọn kan.
lè dìde mọ́. Àwọn náà ẹ̀ ń gbàdúrà fún wọn ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n ti mu cocaine, tó yẹ pé wọ́n ti mu cocaine, wọ́n ti gbẹ ẹ̀jẹ̀, wọ́n ti gbẹ.
Ọmọ tí yín mélòó ló wà nínú àwọn tẹ kó sínú ilé?
Àwọn ọmọ tiwa tá a bí, àjọ ń jẹun ni, àjọ ń gbé ni.
Ọmọ tí yín mélòó ló wà nínú ilé yìí? Tọwọ́ sọmọ ẹ̀ tó wà nínú ilé bíi, tọwọ́ sí ọmọ ẹ̀ tó wà nínú mídò mẹ́tẹ̀ẹ̀ta táwọn èèyàn wà yìí, tọwọ́ sọmọ ẹ̀ tó wà ńbẹ̀.
Àjọ.
Ẹ wo èrò nìbàdàn.
State government has told the police that they are ready to take care of these people and ensure that they are properly kept, properly treated, well fed, and treated as human beings, unlike the way they are being treated like animals in this environment.
Ẹ má bínú, kọ́ ló wọlé.
Kódà ẹ ṣe gidi gan.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi mọ̀ bóyá rí fídíò yẹn wò dáadáa. Ẹ wo èrò nínú Ìbàdàn ni wọ́n kọ́ bẹ̀ yẹn sí o. Ẹ wo bítíbitì àtọkùnrin àtobìnrin tí wọ́n kó síbẹ̀ yẹn nínú Nàìjíríà. Ṣé kò sí governor ní Ìbàdàn? Kò sí àwọn chairman local council kankan nìbàdàn? Kò sí senator, kò sí councillor kankan nìbàdàn? Kò sí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kankan tó máa máa patrol lọ, patrol bọ̀, tó máa mọ irú nǹkan tó ń ṣe ń bíbà, irú àwọn èèyàn tó ń wọlé síbẹ̀, àwọn tó ń wọlé síbẹ̀, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe rí, kí ló ṣẹlẹ̀ sáyé wọn? Kò sí gbogbo yẹn nílùú Ìbàdàn nínú Nàìjíríà. Ẹ gbọ́ nǹkan tí ẹni tó jẹ́ olórí wọn bẹ̀ yẹn sọ. Olórúkọ Ọlọ́run làwọn fi ń wò wọ́n sàn, àwọn ò lo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fún wọn. Àìmọye ẹlòmíín bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n á máa gbé fún àwọn tó fẹ́ fi ṣògùn owó, wọ́n á dẹ̀ sọ fáwọn ẹbí ẹ̀ pé ó ti kú. Àwọn ẹlòmíín wà ń bẹ̀ láti 2 years, 4 years. Àwọn ẹlòmíín gan, àwọn ẹbí ẹ̀ ti gbàgbé ẹ̀ síbẹ̀, ńgbà jẹ́ pé condition táwọn ẹbí ẹ̀ fi mú débẹ̀ kò dáa. Táwọn ẹbí ẹ̀ bá wá padà dé pé tó wá béèrè ọmọ wa ta mú wá sákàtà yín o, táwọn dẹ̀ ti mú fáwọn tó máa lò fi ṣògùn owó, wọ́n á wá sọ fáwọn ẹbí ẹ̀ pé kí ni ọmọ yóò máa dúró, ẹ̀yin náà ṣàrí bẹ́ẹ̀ ṣe mú wá, ó ti jápa ò, àmọ́ gbóbi tó wà mọ́. Àbí wọn ní sọ bẹ́ẹ̀? Kí làwọn ẹbí fẹ́ ṣe? Àwọn ẹbí tó jẹ́ pé gbòàm tó ti mọ́mọ́ bọ̀, tó ti mọ́mọdé ni wọ́n ti tọwọ́ bọ̀wé pé anything tó bá ṣẹlẹ̀ sọmọ yín, fún ara yín lẹ mú wá o, àmọ́ sí o, àwa fẹ́ ràn yín lọ́wọ́, a kàn fẹ́ bá yín fi orúkọ Ọlọ́run wò ó sàn. Èèyàn tó ti mu kokéènì, tó ti mu oríṣiríṣi, tó ti mu Colorado, tó yẹ kó wà ní hospital níbi tó ti máa fún ní treatment, tó ti máa flush gbogbo kí ló ti pè, gbogbo kíní burúkú tó fà yẹn, kó máa flush ẹ̀ kúrò nínú ẹ̀jẹ̀, kó máa fún lóògùn tó dáa, kó máa fún lóúnjẹ. Àwọn lórúkọ Ọlọ́run làwọn fi wò wọ́n sàn. Ẹ gbọ́ lára àwọn tó wà ń bẹ̀, ẹlòmíì ní táwọn ẹbí òun bá ti mú 30,000 wá, 2,000 lọ́ máa fún òun. Ẹ wo iye population àwọn tó wà ń bẹ̀ yẹn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nínú Nàìjíríà, mi ò ríro eléyìí. Ẹ gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá náà tún wá ń sọ. Wọ́n wá fèsì ẹni tó pe rẹ̀ lólórí ibẹ̀, wọ́n lọ́mọ títí ẹ̀ mélòó ló wà níbẹ̀ yẹn. Wọ́n tún kọ́ àjálẹ̀, wọ́n kọ́ German floor tí wọ́n kó àwọn èèyàn sí, tó padlock ẹ̀ bí ọgbà ẹ̀wọ̀n ní ìlú tó lọ́ba tó níjòyè adẹ̀lá lólórí ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, a ní àgbà Yorùbá Nation, ẹ̀yin kan ṣorí ikú, ẹ̀ ń jà, ẹ̀ ń jà. Ẹ̀ wo ti generation yẹn, wo ti ràn yín pé kí ló máa end ayé ìran yín, kí ló máa ṣẹlẹ̀ sẹ́bí, kí ló máa ṣẹlẹ̀ sára, ipò wo ni gbogbo wọn máa wà, báwo ló ṣe fẹ́ ṣe é. Àwo tìyẹn. Wọ́n ní ká wá bí ìran wa ṣe máa bọ́ nínú ìgbèkùn. Àbínú ìgbèkùn kọ́ làwọn eléyìí wà sí? Inú ìgbèkùn ló wà. Ẹ̀rí táwọn ọlọ́pàá yẹn, Àwọn tó lọ interview wọn, àwọn cameraman tó wà bẹ́ẹ̀, tí gbogbo wọn béèrè wípé ọmọ títí máa yẹn mélòó ló wà níbí? Kò rọ́rọ̀ sọ, ó ń gbọ̀n lóhùn ni. Wọ́n tún wá ń sọ fún wípé ṣé gbogbo àwọn tó gbẹ lẹ́jẹ̀, tí ẹ bá rí fídíò yẹn, rí pé kò clear dáadáa. Fídíò yẹn wà scary, ó wà scary. Facebook lè bring it down or YouTube, téèyàn bá gbé sí ní play, ó lè bring it down pé bọ́lá ti rí àwọn ẹni, because gbogbo egungun ìhà ara èèyàn ó ti jáde, gbogbo egungun èjìká èèyàn báyìí ó ti jáde, gbogbo ẹ̀kẹ́ ti fá lọ tán, egungun párí lásán ló wà ńbẹ̀. Àwọn tó wà nínú position yẹn kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì, kì í ṣe èèyàn mẹ́ta. Àwọn yẹn ní set ó nínú ilé tó ti àwọn yẹn mọ́. Bóyá ẹni tó bá ti kú lára wọn, bí àwọn ta part ẹ̀ ní ṣèmi àti yín mọ̀. Ṣé wọn ò fi religion bà Nàìjíríà jẹ́ báyìí? Ṣé wọn ò fi religion bà òfin jẹ́ ní Nàìjíríà? Ṣé wọn ò fi religion kó bá wa? All in the name of religion. Kẹwẹnu lẹ̀ kẹwẹnu ọkọ ọmọ Yorùbá tàtà, èyí ta tún ríre o. Awareness tó gbàsíkì lélẹ́yìí. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká jọ gbé Yorùbá nation, ká jọ gbà á. Tí a bá mọ èrè tó wà nínú Yorùbá nation ni. Yorùbá nation tí èmi Lady K àti gbogbo àwọn tájọ́ ń jà ìta ń jà fún, tí a bá mọ nǹkan tó wà ńbẹ̀ ni, inú wa máa máa dùn, ayọ̀ wa máa máa kún. Àwọn tó mọ̀ lẹ́ fi rí wípé ẹlòmíì ready àti ta gbogbo nǹkan ní ẹ̀ wípé ká gba Yorùbá nation. Ẹ wo orú bàbá tó ta mọ́tò, tó ta gbogbo nǹkan tó ní, tó kówó fún Chief Imam ilẹ̀ Yorùbá. Bàbá yẹn mọ èrè tó wà ní ilẹ̀ Yorùbá ni. Wọ́n mọ nǹkan tó ń jẹ́ Yorùbá nation, wípé tí a bá gba Yorùbá nation, tẹ bá gbọ́ wípé ayé ti dáa, tẹ bá gbọ́ pé má bẹ̀rù, má fòyà mọ́, ayọ̀ ní títí ẹ, ìfọkànbalẹ̀ ní títí ẹ. Ṣe báwọn orílẹ̀-èdè kan la fi ń yangàn, a máa fi ilẹ̀ Yorùbá yangàn tá a bá gba Yorùbá nation. Àwọn èèyàn sá kúrò lókè òkun, wọ́n á sá wá sí ilẹ̀ Yorùbá. Kò sí ojúmọ́ kan kí èmi máa ro àròjinlẹ̀, bóyá nítorí mo wá pẹ̀lú àwọn tó ń jà fún Yorùbá nation ni ó ṣe jẹ́ pé ojoojúmọ́ kan èrò kan ni fún mi lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ojúmọ́ kan èrò kan. Tí mo bá fẹ́ sọ, màá rántí ilẹ̀ Yorùbá, máa rò pé ah, tá a bá gba ilẹ̀ Yorùbá, báwo ni iṣó yóò bá ṣe easy fún mi tó. Nígbà tí mo fẹ́ ṣe àwọn nǹkan kan sí ṣọ́ọ̀bù mi, mi ò tí ì ṣe up till now. Mo ní láti máa sọ wípé ara oore ọ̀fẹ́ àti ara àǹfààní tí Ọlọ́run fi fún wa nílẹ̀ Yorùbá ni. Màá ti pe kápẹ́ńtà, màá ti pe furniture, bóyá ẹ bá mi furnish reception yìí, àwọn nǹkan báyìí báyìí mo fẹ́ tò síbẹ̀, ẹ bá mi gbé sí. Wọn bí mi re kí n dánwó ẹ̀wò ń bíbá. Tí n bá máa ṣe yẹn ní bíbá yìí, ó ní processing tí màá lọ. Landlord gbọ́dọ̀ approve ẹ̀ fún mi kí n tó lè gbá ìṣó mọ́ pákó. Ó ní processing tí màá ṣe, ó ní bọ́dẹ̀ tún ṣe lè ṣe é. Mi ò lè ṣe to my taste bíi tìlú mi, gbogbo ẹnu ni mo fi sọ, because kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ṣe business. Mo mọ bí mo ṣe lè dress ṣọ́ọ̀bù, bí mo ṣe lè ṣe, especially when it comes to ṣọ́ọ̀bù báyìí. Mo mọ nǹkan àwọn bó ṣe yẹ kí n ṣe, bí bó ṣe yẹ kí n to àwọn ọjà yẹn, bó ṣe yẹ kí n ṣe oníkálukú ní section by section. Mi ò tó bẹ́ẹ̀ lu yìí. Èyí tí mo ṣì ń gbìyànjú gan àti fẹ́ ṣe, tẹ́ bá mọ iye tó máa cost mi lórí pé mo kàn fẹ́ ṣe shelf oní $30,000, mo káwọ́ sókè ní àwọn ọjà mi wà ní pálí ńbẹ̀ tí mo kó jọ sí, tí mo wá bí tí mo ti máa rí used rà. Tí bá máa ra used yẹn, mo ti kọ́kọ́ rí used kan, àwọn kan ní kí wá sọ $7,500. I was like, lórí pé mo fẹ́ ra shelf ṣá, àní tọ́ ni wàrà ní $7,500 kò ká nǹkan tí mo fẹ́ fi ṣe, because mo need so many shelf, mo ní space gan sínú tí mo dẹ̀ fẹ́ to ọjà sí. Mo ní lára àwọn ọjà tí mo fẹ́ tò sílẹ̀, mo ní ọjà ńlẹ̀, kì í ṣe tẹnu. Tó bá jẹ́ Nàìjíríà ni, má ti pe furniture, ó yá, ẹ bá mi kan pẹpẹ báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ furnish ẹ, ẹ paint ẹ, ẹ ṣe, má ti to gbogbo ẹ̀, gbogbo á ti ṣe yọ́m yọ́m yọ́m. Kò ní jẹ́ pé ojú kan ni màá máa show tí bá ṣe program all the time. Màá máa free free láti gbé kámẹ́rà lọ. Tí bá ṣe program bí lẹ́yìn, màá tún bọ́ sí another section of ọjà, màá tún ṣe program, màá tún bọ́ sí another section, màá tún ṣe program, màá tún bọ́ síbòmí, màá tún ṣe program mi láti máa fi polówó ọjà mi.
Kò sí ojúmọ́ kan kí n má ròrí ọ̀fẹ́ tọ́lọ́ fún wa ní ìlú wa. Ẹ wá wo ìlú tí mo wà yìí, ṣé wọ́n lè kọ́ orú nǹkan báyìí kí wọ́n kó àwọn èèyàn sí? Ṣé wọ́n lè kọ́ kí wọ́n dẹ̀ ti àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tèmi àti yín, kí wèrè kan dẹ̀ pé rẹ̀ láàfà, kó dẹ̀ lóun lórúkọ Ọlọ́run kan, òun fi ń deceive àwọn èèyàn, òun fi ń ṣarúmọjẹ, òun fi ń kó àwọn èèyàn pamọ́? Àìmọye pásítọ̀ náà tó ń kọ́ gbà wèrè o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe mùsùlùmí nìkan. Àìmọye pásítọ̀ tóun náà kọ́ ọgbà wèrè tẹ́ máa gbọ́ wípé deliverance náà ló ń pè wọ́n á ní deliverance land, deliverance home, deliverance kinní kan. Ẹ máa gbọ́ deliverance lóríṣiríṣi. Pásítọ̀ tí ò lè deliverance Nàìjíríà kí Boko Haram má pa wá mọ́. Nínú àwọn tí wọ́n kó jọ síbi tó pè nílé àdúrà ìsìlámù yìí àtàwọn Boko Haram, ẹjọ́ ta ló ní ìdàdúrà? Ta ló ní ìdàdúrà jù? Àwọn eléyìí ò pààyàn náà. Tó bá pààyàn ní gbogbo wọn ò lè pọ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti máa para wọn. Wọ́n ń lo ájò fi de àwọn ẹni ẹlẹ́ni mọ́lẹ̀, wọ́n ń lo ájò fi control àwọn èèyàn kan máa kó àwọn èrò wá. Ẹ wá níṣe bẹ́ẹ̀ rí wọn. Tó bá wá mú àwọn èèyàn dé, àwọn kan wà ibi tó ṣe bẹ̀yẹ dé, section by section ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n sì jọ èèyàn dáadáa, wọ́n ṣe é rí. Àwọn yẹn lọ́ máa lọ introduce fẹ́ni tó bá mú èèyàn wá pé ẹ wọ́rọ́ àwọn ẹni sìn. Tẹ́ bá rí ìgbà tó ẹ̀ṣẹ̀ dé, àwọn kan wà, wọn yóò gbádùn rárá. Wọ́n á tún wá mú wọn lọ sọ́dọ̀ àwọn tí ó gbádùn. Wọ́n á ní ṣẹlẹ̀ léyìí táyé rí rádaràda yìí, ó ṣẹ̀ṣẹ̀ dé ni, tó bá máa fi tó bí oṣù mélòó, ẹ wọ àwọn eléyìí sìn yìí, bára tí wọ́n ṣe máa rí ní ibẹ̀ la máa move ọmọ yín náà sí. Àwọn èèyàn bá jọ mọ́lẹ̀ síbẹ̀, wọ́n á bá jọ mọ́lẹ̀ síbẹ̀. Kẹ́ máa wáyé nínú Ìbàdàn. Ìbàdàn náà lọ ti rájà ilẹ̀ tó ti ń tọrí. Ìbàdàn lọ ti róríṣiríṣi. Ìbàdàn náà lẹ ti ń jagun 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 tẹ́ ìjà tán lọ́yọ̀ọ́ State. Ìlú Ọ̀yọ́ State lẹ ti ń jagun èmi jù ẹ̀, èmi ò ju ẹ̀ ju ọ̀rá. Oh my God, Yorùbá nation no going back. Ọmọ Yorùbá, ẹ jẹ́ wake up o. We have a lot to do. Iṣẹ́ pọ̀ sọ́wọ́ wa láti ṣe, because bí Nàìjíríà ṣe máa máa dàgbà nínú iṣẹ́ bí nìyẹn. Kíṣẹ́ bí ẹ má bá wa kárí ilé, ẹ jẹ́ ká gba ìwọ̀n wa kúrò lọ́wọ́ Nàìjíríà. A níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Once again, mo kẹ́yìn mummy mi, akúsinmi èmi ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ sinmi láyé náà. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, wá bá mi rajà. Ẹ rí báyìí ní Sunday ẹ̀sìn, baby yẹn tún wà ní ṣọ́ọ̀bù. Tẹ́ bá mọ̀gbà tí mo ti gé dé ṣọ́ọ̀bù, ó kọjá bẹ́ẹ̀, mo fẹ́ lè máa sùn ṣọ́ọ̀bù bọ̀. Máa kúrò ṣọ́ọ̀bù láago 11 alẹ́, máa tún ti jí dé láàárọ̀ kó lè dáná ni. Àbí kí láwa ṣe? Ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣí ètò. Ibi tí ẹ bá bá mi ṣe èsì, ó lè jẹ́ bẹ́ẹ̀ náà ni màá tún ti ráwọn tó máa kó náà pé, "Ah, Lady K ní nǹkan báyìí tí mo fẹ́," tó máa patronize mi. Ọjà mi ò dẹ̀ wọ́n, mi ò fowó lọ́jà mi. Ṣé tẹ̀lé ọwọ́ tí mo wà yìí, mò ń ṣe sales lọ́wọ́ báyìí. Sales gidi ni mò ń ṣe lọ́wọ́, kó lọ́lẹ̀ kó dowó, because mo need owó. A lot of things ni mo fẹ́ ṣe ní ṣọ́ọ̀bù yìí. Mi ì tí ṣe security camera. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá bá mi rajà, ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá àti bàbá ń tòsí. Ẹ̀yin náà ni mo fi ṣe ìyá, mo fi ṣe bàbá o. Ọlọ́run ò sì ní jẹ́ wá gbogbo yín tí mo fi ṣe ìyá ṣe bàbá, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ọlọ́run ò ní jẹ́ wá yín tí. Ẹ wá bá mi rajà mi. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, àgúnmu diabetes, àgúnmu jẹ̀díjẹ̀dí àti ti high blood pressure ló wà, kò sí ti pákó mọ́kódóbò dáadáa, kò sí yẹn nílẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá fẹ́ ra amókólé, alẹ́gìrì pàpà, àtẹ̀kànlẹ̀, ọmọrogo, amọ́rogo, ẹ̀yin tí ẹ bá fẹ́ ra òògùn ẹ̀, Nàìjíríà lẹ máa pè o. For now, ó ti tán ní Canada, kò sí mọ́. But ti diabetes wà. Ẹ̀yin tí ẹ bá wá need òògùn diabetes náà, ẹ tètè pè, ó confirm, ó jẹ́ bí idán. Ṣẹ́rí for now, mi ò lọ́jà kankan tí mo fẹ́ gbé wọlé for now. Èyí tó wà nílẹ̀ nìkan ló ṣì bá mi tà náà. Ọjà kúnnú lé, mo ti ọjà mọ́nú store lọ́nu kátán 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 síbẹ̀. So èyí tó wà nílẹ̀ ni mo ṣe máa tà. Tí má dẹ̀ máa ní kó gbé òògùn manpower àti diabetes wá, wọ́n máa ń gbé papọ̀ mọ́jà mi ni kó lè wọlé. Wọ́n máa ń gbé mọ́jà mi ni, mi ì dẹ̀ lọ́jà tí mi fẹ́ gbé wọlé ìsìn. Ọjà mi tuntun ti dé, oyin, àwọn oyin. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oyin original, tẹ bá gbọ́ pé wọ́n bu wìtìwìtì, oyin mi ò ń dilẹ̀ o. Ẹ̀yin tí ẹ bá need oyin original, oyin tuntun ti dé báyìí. Kò síbi tí mi ò lè send oyin sí original. Ó yẹ kí ẹ mọ̀ pé mi ò ní ta oyin fake fún yín because èmi náà ń lò fi mí ṣiṣẹ́, mo fi ń po iṣẹ́ ìbùkún. So oyin gidi dẹ̀ ni mò ń lò. Mo fi ń ṣiṣẹ́ àánú. Oyin gidi ni mò ń lò. So ẹ̀yin tí ẹ bá need original oyin, Ẹ pè mí, oyin gidi. Any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. So oyin ló ń bọ̀ báyìí, ó dẹ̀ ti dé gan, kí n clear ẹ̀ ni. Lágbára Ọlọ́run, by next week máa clear. Ó yẹ clear ní ọ̀sẹ̀ ta lò tán, ìwọ olóṣòjò rọ. So next clear máa clear. Next week máa clear, á wọlé dé kanlẹ̀ gbàgbàgbà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ tètè máa order lẹ̀ báyìí sìn. Kẹ́ lè ní. Actually, mo sì ní nínú ṣọ́ọ̀bù náà, but tó kù lọ́wọ́ mi ò pọ̀ mọ́. Pọ̀ mọ́ oyin yẹn move gan, torí oyin gidi ni. So ẹ̀yin tẹ́ bá need oyin gidi, ẹ pè mí. So ẹ̀yin tẹ́ bá need àwọn oògùn yẹn, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ ti manpower lẹ fẹ́ àbí ti sọ́ngun sọ́ngun, Nàìjíríà ni máa fún yín phone number wọn. Ẹ pè wọ́n Nàìjíríà, wọ́n á tà fún yín. Ẹ̀yin tó bá yẹ ti diabetes lẹ bá fẹ́, tẹ́ bá wà Nàìjíríà, ẹ pè mí, máa fún yín phone number wọn Nàìjíríà, wọ́n á tà fún yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá wá need àwọn ṣe àánú, ẹ̀yin tẹ́ ń wá ọkọ, ẹ̀ ń wá yàwó. Mo ń bọ̀, just a minute. Mo fẹ́ fi àwọn sample iṣẹ́ tí mo kó síbí, mo fẹ́ fi hàn wá ni. Mo ní sample iṣẹ́ díẹ̀ ń bí báyìí. Ẹ jẹ́ kí n fi wọ́n hàn wá. Yá, nǹkan kó sample síbí ní ọjà wà nínú. Òun ni atátó ìyọ́dún. Fẹ́yìn tẹ́ bá ń wọ́kọ, ẹ̀ ń wá yàwó, iṣẹ́ yín ni ajẹ́bíidán tó confirm, tó mú yes, yes, yes. Ẹ lè lókè má rọ́kọ, ẹ lè lókè má rí ìyàwó títí ìyàwó alálùbáríkà, ọkọ tó máa bá yín kalẹ̀, Ọlọ́run á tarí ẹ̀ sí yín. Bákan náà, ẹ̀yin tẹ́ wá ti wà ní to marriage, but tí marriage yín yẹn mì, ṣẹ́rí ilé ayé ta wà yìí, má bà tèèyàn jẹ́. Èmi máa advise àwọn èèyàn, mo máa counsel àwọn èèyàn, má bà tèèyàn jẹ́. Ara ẹni kó wá bó ṣe máa dá fún ẹ, Ọlọ́run kọ́ àjò. Tó bá ti jẹ́ wípé bó ṣe máa dá fún ẹ ló bá ń ṣe, kí ibùjókòó ẹ kó má di tẹlòmíì, kò lẹ́sẹ̀ inú. Kí wọ́n á ṣe kó wá ṣe kọ́kọ́ ẹ wá nífẹ̀ẹ́ tán, kí wọ́n wá nífẹ̀ẹ́ àlè, Ọlọ́run á bínú sí ẹ o. Nǹkan téèyàn bá dẹ̀ ṣe, òun ló máa gbà. Àwọn tó ń ṣe wedding 30 years, 20 years, ojú wọn náà lóríṣiríṣi. Àwẹ̀ àtàdúrà lẹ́lòmíì fi ń ti pé, Olúwa, mi ì fẹ́ káyé ka ọkọ fún mi, mi ì fẹ́ kọ́ káyàwó fún mi. Má ṣe mí lẹ́ni tó máa máa ṣí kiri. Àwẹ̀ àtàdúrà ni wọ́n fi ń tì. So tẹ́yìn náà bá fi iṣẹ́ àti àdúrà tì, kò lẹ́sẹ̀ nínú o. Ìbájọkùnrin ní ìbájọbìnrin, ẹ̀yin tẹ́ bá ń wá kóyìnbó fẹ́ yín, àwọn nǹkan tẹ́ lè lò tóyìnbó máa fẹ́ yín ó wà. Àbẹ́yìn tẹ́ ti wá lẹ́ni tẹ́ ń fẹ́ tó wá ń ṣe báyìí báyìí báyìí, nǹkan tẹ́ máa lò tẹ́ máa fi enjoy relationship yẹn, tí relationship yẹn ò ní dàrú, ó wà. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Gbogbo eléyìí gan kò yẹ kí n máa sọ online, but fáfà náà àwọn tó bá nídìí irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn iṣẹ́ àrọ́bì, ẹ̀bẹ̀ àwọn àgbà, àgbélépọ̀tà, ìtúwọ́, ìkórìíra, àmúbọ́, gbẹ́rù padà fẹ́lẹ́rù, àwọn iṣẹ́ ìṣẹ́gun lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan tí ẹ bá fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún ọfà náà ni, òun lélẹ̀ iṣẹ́ ọfà. Mo ní àwọn iṣẹ́ ọfà lóríṣiríṣi. Mo ní ìtẹ̀lé mú, mo ní ìtẹ̀lé wẹ̀, mo ní ìtẹ̀lé fi para. Èyí tẹ́lẹ̀ mú wà, èyí tẹ́lẹ̀ fi para wà. Iṣẹ́ ọfà ó kún ọwọ́ mi lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́. Bákan náà, èyí tẹ́ bá wá nídìí iṣẹ́ àánú, ìbùkún, owó lóríṣiríṣi, ó depend bó bá jẹ́ ọṣẹ oṣólẹ̀ ajé lẹ fẹ́, tó bá jẹ́ oṣólẹ̀ ọlà lẹ fẹ́, èyí tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ ọṣẹ ìtajà lẹ fẹ́, anything that has to do with spiritual items is available. Ẹ̀yin tẹ́ bá wá ní stroke, tẹ́ ní ìdògùn stroke, nǹkan tẹ́ lè lò ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí, tẹ́ tí ń ṣe àìsàn tipẹ́tipẹ́, tẹ́ nídìí nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́gun àìsàn yẹn, ọṣẹ wà tẹ́ lè wẹ̀. Ibi á padà sórí oníbi, májẹ̀mú ikú òjijì yẹn, ọ̀run á bàjẹ́. So àwọn iṣẹ́ wà lóríṣiríṣi. Gbogbo aṣọ kọ́ là ń sá ní òòrùn. Nígbà tẹ́ bá pè mí, tẹ́ bá ṣàlàyé, màá jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tẹ́ need ó wà available, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Mo ti jí ṣiṣẹ́ inú ṣọ́ọ̀bù eléyìí bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tẹ́ bá wá tún wá need àwọn lọ́fíńdà lóríṣiríṣi, any perf, Holy Michael, Divine Grace, 77, Èdìdì Ẹ̀mí Mímọ́, Chairman, back to sender, ọ̀nà ńlá, bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, any size, ẹ pè mí, ó wà available. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ìkórè tí ń bọ̀, gbogbo ẹ̀yin mọ́mì mi tẹ́ nídìí àwọn lọ́fíńdà tẹ́ lè rà fún ọjà bàṣà fún ìkórè, mo ní ọjà tẹ́ lè rà fi ta bàṣà o. Mo láwọn lọ́fíńdà, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ lọ́pọ̀ yanturu sí.
Tẹ́ máa fi tajà bàṣà, tẹ́ máa ṣiṣẹ́ sí tí bùkún àwọlé àṣẹlẹ̀ o. Báyé bá ń jáyé, báyé bá ń jáyé, báyé bá ń jáyé, sẹ̀lẹ̀ ni máa ṣe. Sáwọn tẹ́lẹ̀ fi tajà bàṣà, tẹ́ máa ṣiṣẹ́ sí fún àwọn èèyàn tí ìbùkún máa wọlé, tẹ́ máa pe àwọn màláìkà. Ṣé máa fún yín lórúkọ àwọn màláìkà yẹn? Irọ́, mi ò fún yín, mi ò ṣe wòlíì tó ń juṣẹ́lẹ̀ lórí social media. Tẹ́ máa pe orúkọ àwọn màláìkà sọ̀kalẹ̀ sí gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn tẹ́ bá ní ìdàwọn pef ní abroad. Mi ì sọ Nàìjíríà o, mi ì lè send àwọn yẹn láti bí lọ Nàìjíríà, wà Nàìjíríà, Nàìjíríà. Tẹ́ bá nídìí ẹ̀ ní, ìbàjẹ́ UK lẹ́wà, ìbàjẹ́ America, ìbàjẹ́ Canada, tẹ́ nídìí àwọn pef tẹ́ lè fi tajà bàṣà, tẹ́ lè fi tajà ìkórè, mo ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè fi ṣe ọpẹ́, mo láwọn ọjà tẹ́ lè lò, tẹ́ lè fi gbégbá ọpẹ́, tí ọpẹ́ yín dẹ̀ máa jẹ́ tẹ́wọ́gbà. Mo láwọn frame lóríṣiríṣi, mo lágogo ìgbàlà, mo ló ní stainless one. Ẹ anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store, 76 Wentworth Street, Amity Downtown ni mo wà. 76 Wentworth Street, South ni mo wà, Amity Downtown. 76 Wentworth Street, Hamilton Downtown, South ni mo wà. Ẹ máa bọ̀ wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin náà wá wọ̀ ẹ́ pátá tó iyọ̀ ọdún ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ lè wọ, ẹ pè mí online, àjọ ṣe fídíò kan. Gbogbo ọjà tẹ́ bá ní ìdí, máa pack ẹ̀ fún yín, máa dẹ́ bá yín send ẹ̀ pápápá àdọ́dọ̀ yín. Ẹ patronize mi, ẹ bá mi rajà. I have different different type of iṣẹ́. Tẹ́ bá ní ìdí àwọn iṣẹ́ tẹ́ lè fi tajà bàṣà gan fún ìbùkún tí mo prepare, tó dẹ̀ yẹ pé àwọn èèyàn máa lò ó, wọ́n máa padà sọ pé, "Ah, ọjà bàṣà tí mo rà yẹn, confam ni, ìyanu ṣẹlẹ̀." Ó wà available, mo ní, because olùṣọ́àgùntàn mi kò ráyà ń jókòó à ń po iṣẹ́, but I have the time. Yes, this is the time tí mo tẹ̀ wá ráyè jù dáadáa. Yes, tí bá gbé iṣẹ́ kan jáde nísìsiyìí tí mo ẹ̀ṣẹ̀ pò sínú ke ńlá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ báyìí, mi tí ní time àti díṣẹ̀ sínú àwọn ke space tí mi tẹ̀ tí wọn fi tò wọ́n sí yẹn gan fún mi consign lọ, tó jẹ́ kí n weak sára, kò jẹ́ kí n lè ṣiṣẹ́ dáadáa. Àwọn míì wọ́n máa bá mi prepare wá, tí má dé bíbá, èmi ni màá parí tó kù, èmi ni màá parí nǹkan mi. Yes, confam. Àwọn nǹkan tí bá yẹ pé mi ò lè get bíbá, màá ní kó bá mi get ẹ̀ wá láti Nàìjíríà, máa parí ẹ̀ ń bíbá. So bó ṣe jẹ́ nìyẹn, confam. Àdúrà gbogbo wa máa gbà. Ẹ̀ aṣọ ńlá kọ́ léèyàn ńlá. I'm not the kind of person tó máa wá sí social media tó máa máa ranjú wọn mú, tó máa ṣe yíyí, ẹ̀mí lòmí, ẹ̀mí lòmí, ta ló lẹ̀mí kíní náà? No, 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 I'm not that kind of person. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ patronize mi, wá bá mi rajà. Ojú òní tíyìn. Ẹ bá Lady K dòwò pọ̀, kẹ́rí pé rere ni Olúwa. Ọlọ́run Ọ̀ṣọ́fà kò dẹ̀ ní fèmí àti yín sílẹ̀. Ọlọ́run Mósè Orímọládé kò ní fi wá sílẹ̀. Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá kò ní fèmí àti yín sílẹ̀ ní agbára tọ́lọ́run. That is the three name I use when I want to pray. Yes, those three names are very powerful. Ó dáa fún èèyàn láti máa fi gbàdúrà. Àdúrà gbogbo wa máa gbà. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn wig lóríṣiríṣi, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ ọkùnrin, ó wà available. Mo láwọn aṣọ ọkùnrin lóríṣiríṣi. Mo láwọn bùbá àti ṣòkòtò àdìrẹ, mo láwọn sẹ̀nìgà ọkùnrin, mo láwọn kí ló máa ti ń pè wọ́n tí kò kí ń lápá yẹn. Mo dẹ̀ láwọn ní ṣòkòtò three quarter náà ní tọkùnrin. Mo láṣọ lóríṣiríṣi. Ọjà pọ̀, ó yapa, ó pọ̀ yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Bákan náà, èyí tẹ́ bá ní àwọn aṣọ ọkùnrin fún ọmọ from age of 14 upward, ó wà from 14 upward. Tẹ́ ní the native fún lóríṣiríṣi, pé òkè èmi náà tẹ́ fẹ́ kọ́ ọmọ mi máa lo native, tó jẹ́ ọmọkùnrin from 14 upward. Tó bá dẹ̀ jẹ́ ọmọ 12 years tó ní ara bí ọmọ 14 years, ẹ máa mọ̀ lóyìnbó pé yes, wọ́n máa chop up dáadáa, ògo Olúwa ni wọ́n. So ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà, mo ní, ó wà available fún ọmọkùnrin, but mi ní tọmọbìnrin kékeré, àfọmọbìnrin tó bá jẹ́ bí àwọn sisi ẹ̀hẹ́n tí irú eléyìí báyìí sí tí mo wọ̀ yìí, tó bá lè size wọ̀, àwọn size báyìí. Kò ń ṣe dandan kó jẹ́ irú style yìí o, but size báyìí tó bá lè size wọ̀. Ọmọ mi gan ó wù jù mí lọ. Ọmọ mi tí ó ní ju bíi 15, 16, ó máa wù jù ju èmi gangan fún ara mi lọ. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn náà, mo ní ìtọ́ lè wọ̀, òun nìyí, mo ní fún wọn. Ó dẹ̀ wà ní, ó wà ní Kampala. Dẹ̀ mo ní wọn náà ní ṣòkòtò àtẹ̀wọ̀. Anyway, ẹ̀yin tí máa láwọn fídíò tí mo ṣó látẹ̀kọ́, àwọn aṣọ ló wà bẹ́ẹ̀, èyí tẹ́ bá fẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan ni. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ẹ bá mi share ètò. Ojú òní tí yín, mi ò ní wá yín tẹ̀ ní wọ́wọ́ tí ẹ̀dẹ̀ ní nìkan ṣayé yín. Ẹ jọ̀ọ́, tọ́rọ̀ mi bá pọ̀, ẹ má fi ṣèbínú, kó lè dáná ní àjẹ́ ọmọ mẹ́wàá bàbá mẹ́wàá kò easy o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ràn mí lọ, tẹ̀ ń tì mí lẹ́yìn, ojú òní tí yín, àwọn ọmọ yóò ní nìkan ṣe ilé ayọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá mi rajà, òkè lókè lẹ máa máa lọ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.